Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Gbanigbani o ṣé o, ayérayé o ṣé, gbanigbani o ṣé o, Ọlọ́run gbanigbani. Mẹ́bí ìwọ ló gbà mí lọ́wọ́ ikú òjijì tó jẹ́ kí n rúbọ fèṣù láyé. Mo ní gbanigbani o ṣé o, ayérayé nínú ayérayé. Bàbá mi, olùdáyé, aṣẹ̀dá ọ̀run, akọ́dá ayé, Ọlọ́run tí ìjẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mẹ́bí ìwọ ló gbà mí lọ́wọ́ àìsàn tí ó gbóògùn lọ́jọ́ ọjọ́ sí. Gbanigbani o ṣé, mo gbé ọ̀gá ni. N ò lẹ́bọ̀ ajírú, mo ní n ò lóògùn àjísà. Mẹ́bí ìwọ nìkan ni mo ní, ayérayé nínú ayérayé. Gbanigbani o ṣé o, gbanigbani, ìwọ ló gbà mí lọ́wọ́ ìsà òkú tó jẹ́ ń ti dẹni àkọlẹ̀bò. Gbanigbani o ṣé o, mo wá gbé ọ̀gá ni. Ṣáà mọ́ tọ́jú mi lọ, wọ́n máa yàn ní lójoojúmọ́. Gbanigbani o ṣé, gbanigbani o ṣé. Olórin yẹn ní ìwọ ló gbà mí lọ́wọ́ ikú òjijì tó ò jẹ́ kí n rúbọ fẹ́ṣù, ò jẹ́ n rúbọ fẹ́ṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀. À, mo mọ̀ gbé ọ̀gá o, mo yìn ọ́ o, mo ṣe ọ́ lọ́ba. Ìwọ ṣáà mọ tọ́jú èmi nìṣó, mo tọ́jú gbogbo àwọn tó nífẹ̀ẹ́ mi nìṣó. Àjọ mọ́ gbé ọ̀gá ni lójoojúmọ́. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní ẹjá jọ máa kí gbanigbani tó rà wá padà, tó gbà wá là lọ́wọ́ gbogbo àìsàn, lọ́wọ́ ikú òjijì, lọ́wọ́ gbogbo àjàkálẹ̀ àrùn tó ń fò káàkiri. Ẹ jẹ́ jọ máa kí gbanigbani, kájọ máa yìn, kájọ máa ṣe lọ́ba. Nítorí pé àánú báyìí náà la rí gbà. Ẹ jẹ́ kí n máa fi yẹn náà kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín lọ́jọ́ tèní. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan, gangan, gangan. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, ó wà ń digbí àjọ̀dé sórí ètò ẹlẹ́yà wa.
Yes ma, gbogbo ẹ̀yin ará ilé pátápátá la tún kí lónìí lórí ètò ìjíròrò òwúrọ̀ ta tún mú dé lákọ̀tún lákọ̀tún. Ọlọ́run ló ń jẹ́ ká máa dé lákọ̀tún lákọ̀tún, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa. Ipa wa kọ́ ló tó bẹ́ẹ̀, oore ọ̀fẹ́ lásán òun náà la rí gbà. Oore ọ̀fẹ́ tó nípọn, oore ọ̀fẹ́ tó ga, òun náà la rí gbà. Tá a fi jọ ń wòra wa, tá a tún fi ń sọ pé Olúwa ò ṣe, tá a tún fi ń sọ pé adé ní sáà tá a wà yìí. A kí yín ní gbogbo ibi tí ẹ bá wà pátápátá tí ẹ ti ń gbé ojú sókè, tí ẹ̀ ń wo ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá lórí StarTimes 132 Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ìgbé ayé èyí tó rẹwà. A lérò wípé gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan pátápátá lè ń bá wa fọkàn bá lọ. Bá ṣe máa ń mú láti ọjọ́ Monday títí di ọjọ́ Sunday ní dédé agogo 9 sí agogo 10. Ẹ má wá gbàgbé pé ètò yìí ṣí sílẹ̀ fún yín láti wá polówó ọjà yín. Ètò yìí ṣí sílẹ̀ fún yín láti wá fi ẹ̀bùn yín hàn. Ètò yìí ṣí sílẹ̀ fún yín láti wá fi iṣẹ́ tẹ̀ ń ṣe láti wá fi hàn fún gbogbo èèyàn pátápátá. Àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan wà nílẹ̀ tó fẹ́ kọ́ ọgbọ́n ẹyọ kan tàbí méjì nínú nǹkan tí ẹ̀ ń ṣe. Gbogbo ẹ̀rọ alátagbà wa tá a máa ń fi lélẹ̀ náà ní kẹ́ máa tẹ̀lé, kẹ́ máa tẹ àtẹ̀jíṣẹ́ sí, a sì máa dá yín lóhùn lọ́gán. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó ni mí, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtúrí ìlẹ̀kẹ̀ dúlùkọ Ọ̀yọ́, èmi lọ́mọ méjì káyẹ̀nà bí ọkọ, ọmọ àtàwọn dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní, aya wọn ló mú Èkìtì. Ó yá, ẹ wá jẹ́ ká jọ jẹ̀gbádùn ètò náà lówùúrọ̀ yìí.
Ká jọ mú ojú ajé, ká jọ mú kò ní sọ̀ lọ́jọ́ tòní, torí pé a tún máa wọnú ètò yìí ní digbín láti jọ mú gbogbo èròǹgbà tiwa àti tàwọn èèyàn wa, pàápàá jùlọ lórílẹ̀ èdè Nàìjíríà, a jọ mú sẹ́nu tá ò sì jíròrò lórí ẹ̀ pẹ̀lú èkejì mi, Ọlá Aya Ọ̀nàbánjọ. Ẹ má bá wa bọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ó ṣeun èkejì mi, ó ṣe pàtótọ́nù látàárọ̀. Ká máa fi eléyìí náà kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ tẹ́ máa ń fi kóríyá ránṣẹ́ sí wa lójoojúmọ́ wípé ẹ ṣe gan ni. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ láṣẹ Ọlọ́run ọba. Gbogbo ìfẹ́ tẹ́ ní sí wa náà kò kúkú ní dínkù. Elédùmarè á tún máa bá wa fi kún un sí ni láṣẹ Ọlọ́run ọba. Lénìí, kó tó di pé a máa lọ kán lu agbami ètò ní pẹrẹwu, ọ̀rọ̀ tá a máa bára wa sọ, ọ̀rọ̀ tá a máa fi ṣíra wa létí, òun náà la máa pe àkórí ẹ̀ ní gbé ìgbé ayé ara rẹ fún ara rẹ. Fún ara rẹ nìkan. Má gbé ìgbé ayé rẹ fún èèyàn.
Láti bẹ́ẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni. Má gbé fún, kí ni lágbájá máa wí. Má gbé nítorí kí ni tàmẹ̀dù máa sọ. Ah! Má gbé nítorí ará ilé ọ̀kan á sọ pé, "Ah, kí ló dé tí mo ṣe wá ṣe bẹ́ẹ̀?" Mo sì ń fẹ́ràn àwọn tí wọ́n pe ara wọn ní motivational speaker lórí bóyá ẹ̀rọ ayélujára. Wọ́n sọ pé, "Live your life for yourself. Tell yourself you are this, you are that. Má jẹ́ káwọn èèyàn kọ́kọ́ máa pòkọ̀ ìbànújẹ́ fún ẹ. Fúnra ara ẹ. Ìwọ fúnra ara rẹ kọ́kọ́ mọ̀ pé bí mo ṣe rẹwà tó rè, bí mo ṣe ṣe tó rè, bí mo ṣe lè dá nǹkan tó pọ̀ ṣe rè, àfojúsùn tó dáa tó dáa tí mo ní rè, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo wọn máa wá sí ìmúṣẹ." Ẹ jẹ́ ká ní ọkàn tó ń gbé ìgbé ayé ara wa fún ara wa. Ká kọ́kọ́ nífẹ̀ẹ́ ara wa ná. Àwọn ìwé mímọ́ gan nígbà tó máa sọ wọ́n ní, fẹ́ràn ara ẹ.
Gẹ́gẹ́ bí
Fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ.
Ó máa kọ́kọ́ fẹ́ràn ara ẹ ná.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí ò ń sọ̀rọ̀ pé èèyàn selfish. Ẹ kò ṣeé ṣe tí èèyàn ò bá nífẹ̀ẹ́ ara ẹ̀ láti fẹ́ràn ọmọlàkejì.
Bẹ́ẹ̀ ni.
Tó ò bá, ìwọ tó ò fẹ́ràn ara ẹ, ọ̀nà wo ló fẹ́ gbà fẹ́ràn ọmọlàkejì? Àwọn Yorùbá tún máa ń pòwe kan, wọ́n á ní bíná ń jó ni, tó ń wọ́n ní tara
Tó ń jó ọmọ ẹni, Tara ẹni la máa kọ́kọ́ gbọ̀n.
Òun la máa kọ́kọ́ gbọ̀n dànù. Torí pé kí ni tí o bá gbọ̀n tara ẹ dànù,
ló ṣẹ̀ máa lè rojú ráyè gbọ̀n tọmọ.
Ló ṣẹ̀ṣẹ̀ máa rojú ráyè gbọ̀n tọmọ. Ṣùgbọ́n nígbà tí o ti gbé ìgbé ayé ẹ nítorí pé o fẹ́ please èèyàn kan.
Ẹ fẹ́ please lágbájá,
o fẹ́ please tàmẹ̀dù. Nítorí nǹkan tó fẹ́ ṣe tó yẹ pé ó máa mú ayé ẹ tẹ̀síwájú, á mú iṣẹ́ ẹ tẹ̀síwájú, á mú oríṣiríṣi nǹkan tẹ̀síwájú. Tó dẹ̀ wá jókòó rẹpẹtẹ pé torí, àbí nítorí àwọn ará ṣọ́ọ̀ṣì wa.
Ẹ, wọn ò ní jẹ́ kí àwọn ará ṣọ́ọ̀ṣì wa máa sọ̀rọ̀.
Wọ́n máa sọ̀rọ̀. Wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ gan ni. Mi ì dẹ̀ fẹ́ kó jẹ́ pé èmi ni ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe irú nǹkan báyẹn. Mi ì fẹ́ kí mummy G.O bínú sí mi.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Mi ì fẹ́ kí daddy G.O bínú sí mi.
Tí ayé ẹ bá ń tàràkà, àwọn ará ṣọ́ọ̀ṣì ẹ tó ní ó máa sọ̀rọ̀ yẹn, àwọn náà máa kọ́kọ́ bú ẹ.
Ibẹ̀ ló ti máa kọ́kọ́ wà torí pé o ti sow gbogbo life ẹ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
O ti believe pé láìsí church yẹn, ayé ò já mọ́ nǹkan kan mọ́.
àwọn gan náà máa sọ pé Brother lágbájá ò mọ nǹkan tó ń ṣe o.
Likewise, bó jẹ́ mọ́ṣáláṣí náà ni.
Wọ́n ní sister lágbájá ò get bearing ara wọn.
Kí làwọn ará mọ́ṣáláṣí wa máa sọ?
Ẹ ṣe, á jẹ́ pé Yorùbá pé. Torí á jẹ́ pé torí ẹ ni Yorùbá ṣe ń sọ pé nǹkan táyé bá sọ ni dà.
Wọ́n á fi bú ẹ bó dọ̀la.
Òun náà fi máa ń búyàn. Nǹkan táyé bá sọ ẹ́ dà báyìí. Àwọn ni wọn ò jẹ́ kó ṣe iṣẹ́ tó fẹ́ ṣe o. Àwọn ló ń wò. Nǹkan tó túmọ̀ sí nìyẹn o. Kì í ṣe pé ẹlòmíì, ìgbà míì kò ṣe pé bóyá ẹni yẹn ló dìdí wá sọ ẹ́ dà nǹkan yẹn àbí gbà wo. Torí tí wọn ló ṣe ń wò pé, ah, mi máa gbọdọ̀ ṣe nǹkan báyìí. Mi máa lè ṣe léyìí. Torí tí àwọn yẹn ló ṣe sọ pé, ah, ò ní lè ṣe léyìí, ò ní lè ṣe léyìí. Wà wá di kíní. Àwọn gangan náà máa kọ́kọ́ wá bú ẹ pé, ah, ẹ dákun, ẹ lọ fọ orí yín o. Ẹ lọ fọ orí yín o. Nítorí ẹ dákun, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ìgbésí ayé wa fún ara wa. Kí n fi eléyìí ṣe example ní àsìkò ìgbà tí a ṣẹ̀ ń dàgbà. Ó ní àǹtí yìí, ọmọkùnrin kan tí wọ́n jọ fẹ́ràn ara wọn gan. Mùsùlùmí ni. Òun wá jẹ́ ìgbàgbọ́. Òun ṣẹ̀sìn ìgbàgbọ́. Mùsùlùmí lọmọkùnrin yẹn. Ah, ọmọkùnrin Mùsùlùmí níbi tó fẹ́ràn àǹtí wa èdè, wọ́n lè mú ojú wọn báyìí, Kó yọ fún un. Ṣùgbọ́n gbogbo wa náà láti dúró sí kọ̀rọ̀ pé,
Báwo náà ṣe fẹ́ ṣe?
Báwo ni àwọn people yìí ó ṣe ṣe? Kò tiẹ̀ tí dàbí ìsìn tó jẹ́ pé àwọn ọmọ ti lè bá ìyá àti bàbá wọn sọ̀rọ̀ pé báyìí mo ṣe fẹ́ ṣayé mi, báyìí mo ṣe fẹ́ ṣayé mi. Ṣé ẹ máa gbà fún mi àbí kẹ́ get out of here? Ṣùgbọ́n láyé ìgbà yẹn, a máa ń kọ́wọ́ sẹ́yìn fún ìyá àti bàbá wa ni. Ní àǹtí tá ń wí yìí ni wọ́n jọ ń béèrè àníyàn pọ̀ pẹ̀lú bọ̀dà. Ṣàdédé ni àǹtí lọ sọ fún bọ̀dà pé, "À, mi ò lè fẹ́ ẹ mọ́." Kíní kan kìnì kan, kí ló ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Mùsùlùmí ìgbàgbọ́. Bọ̀dà wá ń sọ fún pé tí a bá tiẹ̀ dé ibi odò, jẹ́ a kọ́kọ́ dé inú odò náà ká wá mọ bá ṣe máa cross ẹ̀.
Ẹ jẹ́ ká
Àǹtí ní, "Rárá o, mi ò lè kojú bàbá mi o, mi ò lè kojú ìyá mi o." Àǹtí bá já bọ̀dà lẹ̀. Bọ̀dà ṣòjòjò ọjọ́ 2, bọ̀dà tẹ̀síwájú. Bọ̀dà rí jáàbù sister tó kúkú tún fine dáadáa.
Máa tẹ̀síwájú. Ló bá tán.
Ni àǹtí ò bá rọ́kọ.
Hey!
Nígbà tó yá tí gbogbo àwọn ẹgbẹ́ àǹtí ti fọkọ tán, ni ìyá àti bàbá wọn tá ń wí, wọ́n bá ta máǹtì.
Tán torí wọn ní.
Gbogbo àwọn ẹgbẹ́ ló ti lọlé ọkọ. Gbogbo àwọn àbúrò ẹ̀ láti ṣèyàwó fún.
Ó ń bára nu kiri.
Ìwọ ń ṣe kinní kan. Nani à, mo lọ́kọ ẹ lọ mú wá. Ah, Mùsùlùmí ni ẹgbà yẹn ń kọ́.
Ah.
Làǹtí bá kawọ́ gbénú, ó ti wá, ó ti bọ́.
Tí pé òun ti lùsù láyé òun.
Àṣé Mùsùlùmí ò ń ṣèyàn ni.
Ah. Oh, no, no, no.
Ẹ ṣé nírú apá ibẹ̀ yẹn, ìtàn yẹn kọ́ wa pé n táyé bá sọ̀yàn dàná fi ń búyàn. Tí irú àǹtí ìbò bá ti kọ́kọ́ fẹ́ràn ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni pé
Pé ẹ dákun, èmi mo kọ́kọ́ ní ìgbésí ayé mi ná.
láyé mi o, àlàáfíà mi pẹ̀lú ọmọkùnrin yìí ó ṣe kókó o.
Bẹ́ẹ̀ ni, ibi tí ìfẹ́ mi wà nìyẹn.
Ó ń fi mí lọ́kàn balẹ̀ o, wà nìyẹn.
Tó kọ́kọ́ gbé ìgbésí ayé ẹ̀ ná.
Tó bá tiẹ̀ ní nǹkan tó ń dojú kọ ń bẹ̀, á mọ bó ṣe máa lọ lórí eékún ẹ̀ tí.
Bẹ́ẹ̀ ni, kó ṣẹ̀ṣẹ̀ wá wò pé okay, kí ni bàbá àti ìyá mi fẹ́ sọ ná. Tá a bá dé ibi odò, a máa fò. When we get to the bridge, we will cross it. Tó bá fi ṣe, tó kọ́kọ́ gbé ìgbésí ayé ẹ̀, tó kọ́kọ́ live for herself, irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀ sí. A kò fi yẹn ṣe àkàwé ọ̀rọ̀ ni, gbogbo wa ló yẹ ká ti mú nǹkan ẹyọ kan tàbí méjì ṣe, ká ti di ribiribi, ká ti gbilẹ̀ nídìí ẹ̀. Ṣùgbọ́n a lè ṣe nítorí kí ni lágbájá fẹ́ wí, kí ni tàmẹ̀dò fẹ́ wí.
Tàmẹ̀dò fẹ́ wí, Family á sọ, ẹbí á sọ, ọ̀rẹ́ á sọ.
Ẹ̀hẹn. Èyí tí a fi ń ṣíra wa létí, gbogbo nǹkan tó bá ṣà ti jẹ́ ọ̀nà tó tọ́, legit, tó ti jẹ́ ọ̀nà tó tọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ìgbésí ayé wa ná. Ká fi ohun tí lágbájá máa sọ́lẹ̀, ká fi ohun tí tàmẹ̀dò máa sọ́lẹ̀, nítorí pé àwa gangan la ní ìgbésí ayé wa.
Ká fohun tí lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ máa sọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, àti tàmẹ̀dò àti làkàṣègbè. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó. Tí a bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí. Ẹ kú kalẹ̀, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Àjọ̀dé sórí ètò lóòrè yìí ni. A sì máa máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń lọ ní agbègbè wa. Lénìí, a máa wo àwọn elétò ààbò bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ tí wọ́n gbà. Bóyá àwọn irú ilé Èkó ń sìn, a ní àwọn tó ń pè ní LASTMA, a ní ọlọ́pàá, ọlọ́pàá tìjọba.
Civil defence.
Civil defence. Wọ́n wà l'Ékòó náà.
Wọ́n wà l'Ékòó.
Torí wọ́n wà káàkiri.
Wọ́n wà káàkiri.
Ó dà pé àwọn náà ń ṣiṣẹ́ ní Ọ̀yọ́. Irú eléyìí tí àwọn LASTMA ń ṣe l'Ékòó, àbí? A ní yellow fever.
Wọ́n sì wà.
Wọ́n wà, a sì máa ń rí wọn.
Àwọn náà dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n máa ń darí ọkọ̀.
Yàtọ̀ sí ìgbà tí àwọn ti LASTMA ti tèkó tí wọ́n darapọ̀ mọ́ wọn. Mi ò wá mọ̀ bóyá wọ́n ti kó yellow fever kúrò.
Wọ́n sì wà.
Wọ́n sì wà, a sì máa ń rí àwọn tó máa ń wọ yellow and black yẹn.
Wọ́n sì wà. Bẹ́ẹ̀ni.
Wọn ò kàn pọ̀ mọ́.
Wọn ò pọ̀ bí ti tẹ́lẹ̀ mọ́. Ó dà pé bóyá púpọ̀ nínú wọn náà ti gbé pé gbé lọ sọ́dọ̀ àwọn LASTMA ni àbí àwọn VIO.
Ah, VIO kẹ̀. A ní àwọn VIO náà.
A ní VIO.
Àwọn elétò ààbò náà ní gbogbo wọn.
A dẹ̀ láwọn elétò ààbò agbègbè náà.
Àwọn oníkóńdó.
Àwọn oníkóńdó, àwọn neighborhood. Bí Èkó ń sìn wọ́n ní neighborhood. Àwọn oríṣiríṣi ìpínlẹ̀ náà ló ní titi wọn.
Bẹ́ẹ̀ni.
Ká tó wá sọ ti àwọn Àmọ̀tẹ́kùn, àwọn
Àti àwọn tiwantiwa nìyẹn. Àwọn elétò ààbò tiwantiwa.
àwọn Tiwantiwa. Ah! Èyí awífọ́gbọ́ lọ gbọ́ngbọ́n, èyí awífọ́gbọ́ lọ wá.
Ẹni pé.
Bá bá padìyẹ, a máa lọ ta sí i.
Ẹni pé aṣọ ìbora ìlápò.
Láíláíláíláí, ah, kò ní ó ṣe wọ̀.
Kíni kan, kíni kan tán nú ọbẹ̀.
Kò tán, kò tán, kò tán o.
Ọbẹ̀ tẹ bá tọ́wò tí ò bá dùn, iyọ̀ rẹ̀ ni ò tó.
Bẹ́ẹ̀ni.
Fọ́! Àbàwọ́n èṣù. Ó dáa, àwọn elétò ààbò tí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn ní agbègbè tí àwa wà yìí. Kí ni ìwọ ká tí ẹ, ká má dènà pẹnu, kí ló ṣe rí tí wọ́n ṣe ń ṣe àwọn iṣẹ́ yìí?
Well, àwọn àfikún tí àwọn ìjọba ṣe lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, mo mọ̀ pé àwọn ta tí mọ̀ náà ni ọlọ́pàá, normal ọlọ́pàá, yellow fever, ṣùgbọ́n àwọn ta àfikún yẹn, a rí pé wọ́n ń jáde láti máa ṣiṣẹ́ wọn. Pàápàá jùlọ àwọn tó ń darí ọkọ̀ ní àwọn agbègbè kọ̀ọ̀kan. A tiẹ̀ tún wá rí pé àwọn míì gan, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ wọ Sunday.
Dáadáa.
Àwọn aráàlú gan la tún complain pé kí lẹ̀ ń wá ń ta lọ́jọ́ Sunday.
Tá bá ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì, ẹ máa rí àwọn LASTMA o. Wọ́n ń ṣiṣẹ́ o.
Wọ́n ń ṣiṣẹ́ wọn. Kí lẹ̀ ń wá tán, kí lẹ̀ ń wá ń ta gan, wàhálà yín gan tí ẹ ti pọ̀ jù. So a rí pé wọ́n ń ṣiṣẹ́, àwọn kan ń ṣiṣẹ́ wọn, a rí wọn pé wọ́n ń ṣiṣẹ́ wọn. Àwọn kò dẹ̀ sí ibi tí kùdìẹ̀kudiẹ ò kí ń sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn míì náà wọ́n ń ṣe àṣejù. Àwọn míì ń ṣe
Àwọn míì ṣe àṣe àpò, àṣe sápò.
Àṣesápò, àṣehàn, àṣe àkóbá gan pàápàá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó dẹ̀ yẹ kí wọ́n jẹ́ aláàbò tí wọ́n ń dáàbò bò wá, àwọn gan ni wọ́n tún ń kóbá ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú.
Ọ̀pọ̀lọpọ̀.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé àwọn la fi sí ìdí àwọn ohun èròjà láti máa dáàbò bò wá. Àwọn àṣírí kọ̀ọ̀kan tó ń tú, agbódegbà, agbátẹrù fún àwọn jàgídíjàgan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Náà wọ́n tún ṣe agbódegbà fún àwọn jàgídíjàgan. Fún àwọn ọlọ́ṣà, àwọn alókó ló ń kígbe. Tá bá tiẹ̀ sọ pé okay, àwọn ètò ààbò tí ìjọba ṣe fún wa yìí, ṣé wọ́n ń ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe ní apá ibi tá wà yìí? Ṣà máa, tá bá tẹni pé okay, jẹ́ ká rate wọn pé okay o, crime rate àti gbogbo ẹ̀. Ṣé wọ́n, torí tó bá béèrè lọ́wọ́ àwọn èèyàn wa tó wà ní diaspora, tó wà lókè òkun, tó bá ní ẹ wálé, wọ́n ní ẹ́ wálé kẹ̀.
Pẹ̀lú gbogbo ìròyìn tá à ń gbọ́.
Ẹ̀rù ló ń bà wá. Àwọn nílùú yín ti le gan. A wà pé Ìlú yín ni.
Ìlú yín náà máa pè é.
Ẹ̀yin
Nàìjíríà yín yẹn.
Bẹ́ẹ̀ dẹ̀ re ọmọ ilẹ̀ yìí ni wọ́n o. Wọ́n pé à, wọ́n ní ìlú yín ti le gan. Wọ́n ní kidnapper lọ́tùn, kidnapper lósì, adigunjalè lọ́tùn, adigunjalè lósì, hire killer lọ́tùn, hire killer lósì. Wípé ẹ̀rù ń bà wọ́n, wọn ò lè wálé. Wípé wọ́n dẹ̀ máa ń tètè fojú sí àwọn táwọn jẹ́ aráàlú èbó lára gan. Wọ́n wò pé ẹjọ́ irú kí ló wá ṣẹlẹ̀ yìí? Nígbà tí èèyàn ò tún lè wá sí ilé bàbá ẹ̀ tí tó jẹ́ pé bá ṣe gbọ́ nínú ìwé ìtàn ni pé ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù.
ìlú tó a ti Lẹ́rù wọlé wọlé.
Wọlé.
Áńgẹ́lì kan náà ló ń bá wa ṣiṣẹ́ torí orin tó wá sí mi lọ́kàn nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nígbà tí a bá lè tún wá sílé bàbá wa, a jẹ́ pé nǹkan tí ń ṣe wá díẹ̀díẹ̀ nílé bàbá wa. Àwa máa béèrè pé àwọn elétò ààbò ṣé wọ́n ń ṣiṣẹ́ wọn ni? Ṣé wọn ò ṣe ni? Ṣé àwọn gan lalábọ̀dé ni? Àbí ó tún níbi kan tó yẹ kí ìjọba mójútó nínú ọ̀rọ̀ wọn ni tí ò tí ì mójútó? Ṣé àwọn gan ní check and balance? Ṣé kì í ṣe kíní, kò sẹ́ni tó máa mú mi? Nítorí àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tá a gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nígbà ìjọ Christmas, àwọn Christmas tó lọ gan ni. Tán ní àwọn ọlọ́pàá wọ́n yìnbọn fún ọmọbìnrin kan àtọkọ ẹ̀. Wọ́n ní bóyá barrister ni wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lóṣù àwọn ọmọ ẹni tó ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì lórí dúró mi ò dúró, dúró mi ò dúró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi wò pé nírú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ láàárín àwọn elétò ààbò àti kíní, Ó yẹ kó ní bọ́n ṣe máa lè yanjú ẹ̀.
Ṣé dandan ni kán yìnbọn ni?
Ṣé ìbọn ló tiẹ̀ ń kù? Sórí bíbẹ́ lògùn orí fífọ́ tán fi ní arábìnrin yẹn fi bẹ́ẹ̀ jẹ́ Ọlọ́run pè tí àwọn elétò ààbò tó wà níbẹ̀ ti wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan, báyìí ló ṣe ṣẹlẹ̀, bẹ́ẹ̀ kọ́ ló ṣe ṣẹlẹ̀, ìgbà wo ṣé ó tiẹ̀ yẹ kó di nǹkan tó mẹ́mù ẹ̀mí lọ?
Sórí ó dàbí pé lára àwọn nǹkan tó kọ́kọ́ sọ yẹn pé ṣé check and balance wà, ṣé àwọn ìjọba ò ṣètò àti bẹ́ẹ̀ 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 lọ. Àkọ́kọ́, ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, federal issue ni. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé kò sí ibi tí a fẹ́ lè sọ pé ó jẹ́ ibi ààbò mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àfi k'Ọlọ́run máa ṣọ́ wa. Kò sí ìpínlẹ̀ tá a ti gbọ́ pé báyìí ṣẹlẹ̀, tá a ti gbọ́ pé báyìí ṣẹlẹ̀, tá a ti gbọ́ pé báyìí ṣẹlẹ̀. So tá a bá fẹ́ wò ó pé ọ̀rọ̀ federal ni, ìjọba àpapọ̀ ni, torí àwọn tó wà ní ètò ìṣèjọba wa, ṣé bí wọ́n ń káàkiri, wọ́n lọ lu ọba, wọ́n ń ṣe wọ́n mọ̀, wọ́n ń ṣe gbá, wọ́n ṣàwo. Kódà gan láìpẹ́ náà la gbọ́ pé ní ìpínlẹ̀ Èkó tiwa níbí báyìí, fọ́nrán kámẹ́rà ti wà káàkiri láti máa máàkì àwọn mọ́tò tó bá gba ọ̀nà tí ò yẹ kó gbà.
Ó wà káàkiri.
So irú nǹkan báyẹn náà ó yẹ kó wà fún irú àwọn tó bá lòdì sí òfin tí ọlọ́pàá, tí ò dìgbà tí ọlọ́pàá bá fi ipá mú wọn tó máa fi máa di ìjà,
tí ò fagídí mú wọn.
Tí ò ní fagídí mú wọn, tó yẹ pé gẹ́lẹ́ báyìí nìkan kan máa, torí bó ṣe ń ṣẹlẹ̀ ní ìlú òyìnbó nìyẹn. Bóyá ń ṣẹlẹ̀ nílùú òyìnbó yẹn, ẹlẹ́ṣẹ̀ gan ti mọ̀ pé òun ṣẹ̀. Kò dẹ̀ lè lọ Samuel, ẹgbẹ̀rún Samuel kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
kò lè sá mọ́
So ìyẹn ni èmi fẹ́ rò pé ó dàbí pé ó ti di ọ̀rọ̀ ìjọba àpapọ̀ tó yẹ kí wọ́n mójútó, tí ò ní máa di pé kò sí ẹ̀tọ́ kankan tó yẹ kí ó wà láàárín aráàlú àti ọlọ́pàá débi pé wọ́n máa fà á fà á kájà, fàǹfà ní ara.
Wọ́n máa jọ máa ní fàǹfà ní fàǹfà.
So àwọn ọlọ́pàá dẹ̀kẹ̀rẹ́, wọ́n ti nígbàgbọ́ pé ẹ̀hẹ́n, agbára wà lọ́wọ́ mi.
Ó ní mò ń sọ.
Agbára wà lọ́wọ́ mi.
We can do and undo.
Mo lè ṣe nǹkan tí mo lè.
Ìbọn wà lọ́wọ́ mi.
Ìbọn wà lọ́wọ́ mi. So pátápátá tí n bá yìnbọn, wọ́n á ní kí náà máa ń pe àṣetà ìbọn. Wọ́n á ní àṣetà ìbọn ni. Níbi tán máa fẹ́ pàpà yìí sí nìyẹn. So àti ìjọba àti ọlọ́pàá àti ará ìlú, gbogbo wa la need láti tún àwọn nǹkan kan ṣe, pàápàá jùlọ àwọn tó wà ní àwọn first yẹn, kí là ń pè wọ́n, aláàbò ẹ̀ṣọ́. Wọ́n bíi pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n need orientation.
Bẹ́ẹ̀ ni.
Torí iṣẹ́ yìí,
Reorientation gidi.
Iṣẹ́ ààbò, hospitality profession gidi ni.
Ó mọ̀ yí pé ó ti ń débì kan tó yẹ pé àwọn aráàlú wọ́n máa rí ọlọ́pàá àbí wọ́n máa rí àwọn elétò ààbò tá à ń sọ yìí, àwọn aláàbò ẹ̀ṣọ́, àwọn ẹ̀ṣọ́ àti gbogbo wọn, ẹ̀ṣọ́ ojú ọ̀nà àti gbogbo wọn, ẹ̀rù máa máa bà wá.
Iṣẹ́ alápọ̀nlé ni. Ojú pópó, bẹ́ẹ̀ ni.
Ẹ̀rù máa máa bà wá.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tá bá dẹ̀ dágọ̀ ọlọ́pàá, wọ́n á kọ "Police is your friend."
Wọ́n ní Wọ́n á pé ẹ̀yin àwọn ọlọ́pàá o, ọ̀rẹ́ yín ni o, àwọn elétò ààbò ọ̀rẹ́ yín ni o, gbogbo nǹkan tó bá ti ń dùn yín lọ́kàn ẹ máa kó wá. Bẹ́ẹ̀ dẹ̀ ré, kò rí bẹ́ẹ̀.
Unfortunately, wà ní pé ẹ̀rù máa bá aráàlú náà nígbà tó jẹ́ pé ẹ máa rólè ńlẹ̀, ẹ ní mú ẹni tó ń ṣiṣẹ́ ara ẹ̀, tó ń struggle.
Lẹ máa lọ mú, torí ẹ ti mọ̀ pé olè fúnra rẹ̀ ń bọ̀ wá júbà, ó ń bọ̀ wá ṣe kínní. Àwọn kan dẹ̀ ń really nínú àwọn ọlọ́pàá yìí.
Bẹ́ẹ̀ ni, ká ṣe ká gbóríyìn fún ká ṣe kóríyá fún wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n really gbìyànjú láti fọ ilé iṣẹ́ yẹn mọ́.
Láti fọ̀ mọ́.
Ohun tó bá rántí, torí ẹ̀ làwọn ìjọba kan ṣe àwọn ìkéde kan gbà kan pé ọlọ́pàá kankan ò gbọdọ̀ dúró sójú títì mọ́.
Bẹ́ẹ̀ ni. Láti máa gbégi sí ọ̀nà, láti máa dènà.
Láti máa béèrè kí ni ti ọlọ́pàá láti máa béèrè ìwé ọkọ̀. Ṣé ẹ̀yin jẹ́ road safety officer?
Nǹkan tí mo safety ni. Èyí kan tí mo tiẹ̀ tún wá rí, àwa aráàlú a nílò láti wà conversant, láti máa mọ ohun tó, níbo ni òfin gbé mi dé, níbo lòfin ò gbé agbófinró dé fún mi. Èyí tó jáde ní kòpẹ́kòpẹ́ yìí sì ni wọ́n sọ pé ọlọ́pàá gan-an lẹ́tọ̀ọ́ láti máa béèrè ìwé tinted glass.
Bẹ́ẹ̀ ni, ìwé ọkọ̀.
Wọ́n tẹ̀ sọ pé tinted glass.
Bẹ́ẹ̀ ni, nígbà tí wọn kì í ṣe road safety officer.
Wọ́n pé ó ní àwọn aláàbò ẹ̀ṣọ́ tí ó tọ́ sí yẹn. Tí gbogbo wa tá bá mọ ẹ̀tọ́ wa, Gẹ́gẹ́ bí ọmọ ìlú.
Bẹ́ẹ̀ ni.
Mo tún wá fẹ́ràn nǹkan tí ìjọba ṣe tí tó pé àwa aráàlú tí a fi nílò láti bá ọlọ́pàá fa jàgídíjàgan kankan. Ìyẹn ni pé orúkọ wọn wà níbí. Orúkọ yẹn, tó bá jẹ́ pé media house ló máa lọ, tó máa lọ fi ẹjọ́ ẹni yẹn sùn, tó máa lọ fi tó oníròyìn létí.
Bẹ́ẹ̀ ni, orúkọ wọn wà ńbẹ̀.
Orúkọ wọn wà ńbẹ̀.
Ṣá rọra garùn kó wò ó.
Kó wò ó, kò fariwo.
Kò fàjà. Tó bá dẹ̀ ti garùn tó ti wo orúkọ yẹn tán, kàn mọ̀ọ́mọ̀ fi style béèrè lọ́wọ́ wọn pé ẹ jọ̀ọ́, ọ́fíìsì tiyín, bó lọ àgọ́ tiyín, wọ́n ti ní area kíní kan ni, okay.
Kò fàjà. Níbo làgọ́ tí yín wà?
Ló bá tán.
Èyí tó máa ń da jù ni pé bó bá lọ sí area kíní, tó bá lọ bá bóyá DPO àbí IPO àbí nǹkan kan, wọ́n bá dọ́gbọ́n sí i.
A ò ní lọ area kíní láti lè, tó bá jẹ́ pé àtòkè ló ti fẹ́ lọ mú, láti lè sọ pé okay, níbí báyìí ni wọ́n pe ọ́fíìsì wọn, orúkọ báyìí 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 dẹ̀ ni ẹni yẹn ń jẹ́.
Àní kán lọ fi tó àwọn oníròyìn létí. Ìyẹn ló dáa jù.
Àwọn oníwèé ìròyìn.
Táwọn oníròyìn bá ti kọ́kọ́ gbé, àwọn náà máa máa wá ẹni yẹn pé ẹ jọ̀ọ́, ẹni kan má sọ mọ́.
Ẹni kan panu mọ́.
Ẹ̀hẹ́, ẹni kan panu mọ́, ó ti tó. Torí pé kí ẹ má lọ kúkú òjijì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bírú tọmọbìnrin yẹn nísìnyí, gbogbo èròjà tó máa fi ṣèyàn léṣe ó wà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn wa dẹ̀kẹ̀rẹ̀ bíi pé èèyàn dúdú pẹ̀lú ìwà dúdú inú wọn, ìyẹn àwọn ẹlẹ́ṣọ́, wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò jẹ́ kí iṣẹ́ yìí kó wúyàn lórí.
I'm telling you. Bẹ́ẹ̀ ni, kò tí ì jẹ́ kí èèyàn mọ bí èèyàn ṣe máa lè gbóríyìn fún wọn ní ìgboro.
Bẹ́ẹ̀ ni.
Èmi tiẹ̀ tún ń bèèrè eléyìí. Ká mẹ́nu lọ sí apá ibẹ̀ yẹn. Àwọn tí wọ́n jẹ́ bóyá irú LASTMA nírú ìlú Èkó tí a sì mọ̀ pé orí Third Mainland Bridge, ọkọ̀ máa ń lọ, ọkọ̀ ń bọ̀, ọkọ̀ ń lọ, ọkọ̀ ń bọ̀. Ṣé ìpínlẹ̀ Èkó fúnra ra ẹ̀ kò ṣe àwọn ètò sílẹ̀ pé tí ọkọ̀ bá takú lórí Third Mainland Bridge, kí ẹ ràn wọ́n lọ́wọ́?
Níbi tí ò ti sí bus stop, tí ò sí pé àwọn èrò wà ńbẹ̀, tí ò sí pé mechanic wà nítòsí.
Torí èmi feel pé àwọn ìdí tí ìjọba ṣe ṣe àwọn towing vehicles, irú ti àwọn LASTMA yẹn nìyẹn o. Kì í ṣe láti tó gbogbo Kì í ṣe láti tó.
Wọ́n máa fi ń tó ẹ lọ sọ́fíìsì wọn ni.
Èmi ò rò pé ó yẹ kó jẹ́ láti fi mú ọ̀daràn nìkan.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ la ṣe ń sọ báyìí. Tó bá jẹ́ pé láti fi mú ọ̀daràn nìkan, ó yẹ kí àwọn ìjọba wa gan kán bá wa wá nǹkan ṣe sí i.
Bẹ́ẹ̀ ni.
Àwọn towing vehicles yìí, ó yẹ kó wà láti fi ran àwọn tó wà stranded lọ́wọ́.
Ara nǹkan tá à ń sọ nìyẹn pé ẹ̀yin ìjọba tẹ̀ ń lọ sókè òkun, tẹ̀ ń rí gbogbo àwọn nǹkan tó ń ṣe.
Yes now.
Tẹ́ bá ń gbé àwọn kinní yẹn wá sọ́dọ̀ tiwa, tọkọ̀ bá takú, ó yàtọ̀
Tí ọkọ̀ bá takú, tẹ́ ẹ dẹ̀ ṣe àpè, tẹ́ ẹ ṣàyẹ̀wò, tẹ́ ẹ rí pé ó takú lóòótọ́.
Tẹ́ ẹ pọ́kọ̀ takú tòótọ́ ni.
Ṣé ẹni tí ó gbọ́kọ̀ jáde ṣó fẹ́ kọ́kọ́ òun takú?
Sórí ìwà tí ara nǹkan tá à ń sọ nìyẹn, èèyàn dúdú pẹ̀lú.
Tí ó dẹ̀ wá jẹ́ pé nígbà tó bá wá rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ elétò ààbò, bóyá irú LASTMA, tó yẹ kí inú ẹ̀ kọ́kọ́ dùn pé à, òun ti rí ìjọba.
Tó yẹ kọ́kàn ẹ balẹ̀ pé òun réyàn tó máa gbọ́rọ̀ òun ro ẹ o, tó máa dúró tí òun pé òun wà nínú hílàhílo o.
So ìgbà yẹn gangan ló wá yẹ kí èèyàn kan rí yín kó kọ́kọ́ dákú ná, kó faint pé gbogbo life savings mi ni wọ́n máa gbà ń bí ilé ní.
Wọ́n ti lénìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn owó tí ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ń gbà dẹ̀kẹ̀rẹ́, wọn kò sí rìsíìtì fún.
Kò dé kò dọ́dọ̀ ìjọba.
Kò dọ́dọ̀ ìjọba.
Ohun atótónu tèmi tiẹ̀ fẹ́ ṣe, òun ni wípé tí ọkọ̀ èèyàn bá takú, bóyá ní ẹsẹ̀ ògbèjì, ìjọba yẹ kó wà ńbẹ̀. Ọkọ̀ dàbí ìgbà èèyàn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ìgbà tí àìsàn máa dé, èèyàn ò ní mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí ìjọba wà kán tí ó tiẹ̀ jẹ́ pé láti ràn án lọ́wọ́ láti wọ́ ọ kúrò lọ sí ilé mẹkáníìkì.
Ẹ bóyá mechanic àbí kán tiẹ̀ gbé kúrò lójú náà táwọn ń sọ pé kò yẹ kí ó páàkì sí yẹn.
Kó tiẹ̀ wọ́n gbọ́dọ̀ sì délé ibi tí.
Kán tiẹ̀ ti ní débi tẹ́rù ò tí ní bà mọ́.
Bẹ́ẹ̀ ni, ìyẹn gangan ni pé wọ́n ràn án lọ́wọ́. Tẹ bá yẹ mẹkáníìkì tó bá wà nítòsí, ẹ wọ́ ọ kúrò ńbẹ̀, ẹ gbé e délé mẹkáníìkì.
Ah! Kò bá dẹ̀ da tó bá tíjọba bá lè ṣe yẹn tá a bá níyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Kò bá dá gan ni.
Láì gba kọ́bọ̀.
Láì gba kọ́bọ̀. Tírú àwọn elétò ààbò tá à ń sọ yìí pàápàá, tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀, ìjẹ́ ti dé.
Ah! Kí ló ń sọ yìí? Ìkọ́kọ́ ló ṣe sample lọ́jọ́ sí ni tán tí mọ́tò ẹ̀ bàjẹ́ tán mú ẹni ẹlẹ́ni.
Tán mẹ́nìkan.
Tó jẹ́ pé gbogbo owó tó kù lákàǹtì ẹ̀ ni wọ́n.
Gbogbo ẹ̀ ní etí ò sí gan bẹ̀, wọ́n ní kó máa yá wa.
Ah!
Ṣé ó wá dà bẹ́ẹ̀?
Lórílẹ̀-èdè nílùú tó lọ́ba tó níjòyè, ètò ìdìbò ló ń bọ̀ yìí. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ a dé òkè lọ́hùn náà. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn. Tá bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti èkejì mi, Ọlá àti Ayọ̀ náà la jọ wà lójúmọ́ máwòrán yín lóòrè ní. A ti sọ̀rọ̀ nípa ètò ààbò ilẹ̀ wa. Gbogbo ọ̀rọ̀ tí à ń sọ yìí, àwọn àtẹ̀jíṣẹ́ tí wọ́n ń tẹ̀ fún wa nínú ilé iṣẹ́ wa, tó sì jẹ́ wípé a jẹ́ agbẹnusọ fún àwọn aráàlú.
Bẹ́ẹ̀ni.
Ó sì di dandan ká nà ń bẹ́, kí àtúnṣe kó bá lè wà.
Tó dán mọ́rán yín kó lè wà.
Kì í ṣe wípé à ń sọ láti bẹnu àtẹ́ lu àwọn nǹkan kan, ṣùgbọ́n à ń sọ pàápàá láti ṣí àwọn ìjọba gan létí, nítorí àwọn iṣẹ́ tí ìjọba gan ò rán àwọn òṣìṣẹ́ ni wọ́n ń jẹ́.
Náà ń ṣe. Wọ́n máa pe ìjọba, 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 ìjọba.
Ẹ ìjọba, gbogbo wa la lọ́wọ́ ń bẹ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò yìí, bẹ́ẹ̀ ni, ló ń ṣiṣẹ́ tí ìjọba ò rán wọn.
Gbogbo wa la lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo wa la lọ́wọ́ ń bẹ.
Ẹ má ẹ kọ́ ẹ jọ̀ọ́ kẹ́ má jẹ́ kí ìlú wa kó di èèwọ̀ fún àwọn investors, àwọn tó yẹ kó wá fún tourism àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Yes. Tẹ́rù máa máa bà wọ́n.
Tẹ́rù máa máa, báwo lẹ̀rù ò ṣe ní bà wọ́n foreigners, àwọn àjèjì, nígbà tó jẹ́ pé àwọn ọmọ onílùú gan ẹ̀rù ń bà wọ́n àti wá sílé nítorí gbogbo àwọn ìwà yìí.
Ó deep.
Ẹ tó tọ́ ni now. Ẹlòmíì, àjèjì tó bá wá, ẹ̀rù á máa bá àti gbé mọ́tò sọ́nà. Lára àwọn nǹkan tá à ń sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ ibi ibòmíì tó jẹ́ one way tó lọ́kọ́rọ́ yìí, wọ́n lè ti sọ bò, ó lè jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ bòmíì di one way ni. Kò ṣe pé bóyá wọ́n polówó ẹ̀, kò ṣe pé bóyá wọ́n fi sign sí, àbí ibẹ̀ gangan làwọn ẹlẹ́ṣọ́ ààbò yìí náà máa dúró sí.
Bẹ́ẹ̀ni. Àà, ìjẹ́dé ni.
Wọ́n ti mọ̀ pé èèyàn kan máa kó sí páńpẹ́ yẹn ṣá.
Ìjẹ́dé ni.
Wọ́n hé nìyẹn.
Kàkà bí ìwà tó yẹ kan fi dúró síbẹ̀, kan fi máa sọ fún àwọn èèyàn pé this is one way, please go back.
Kò sọ́nà bí o.
This is one way, go back. Nǹkan tí ẹlẹ́ṣọ̀ wà fún ní fún one way nìyẹn.
Nǹkan tó wà fún nìyẹn, ṣùgbọ́n kẹ́ ṣáà torí bọ́ yìí ni ṣá.
Wọ́n sọ pé kẹ́ mú wọn, kẹ́ máa wọ́ wọn lọ sí station.
Ah.
Ẹ mú wọn, kẹ́ sọ fún wọn pé kò sọ́nà, kò ẹlòmíì ò kúkú mọ̀ lóòótọ́ pé kò sọ́nà ńbẹ.
Ah.
Ẹ mú wọn kẹ́ darí wọn padà.
Wá wá, ó tún wá mọ̀ nǹkan táwọn ẹlẹ́ṣọ́ ààbò míì máa ń ṣe, wọ́n máa wá parapọ̀ mẹ́ta, bóyá ọlọ́pàá àti sójà àti army gbogbo wọn, wọ́n á wá parapọ̀, wọ́n á jọ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni. Àwọn kan máa ń dúró sí tòsí wa ńbí.
Màá wá, wàá wá wo, tán bá ti wá mú ẹ, ó wá kú bó ṣe fẹ́ bọ́ lọ́wọ́ wọn.
Ká forúkọ bò wọ́n láṣìírí. Ìkan nínú wọn ní òun bá gómìnà àná jórúkọ àbí gómìnà ìjẹta.
Ẹ̀ẹ́.
Mo sọ, mo ní tí ń bá dé orí ètò, máa tú àṣírí yín.
Ṣé gómìnà Ambode, gómìnà wa Ambode kọ́ nìyẹn?
Ẹ jẹ́ ká fò ó.
Ẹ̀hẹ̀. Àló tí ẹ̀rí kan tí mo gbọ́.
Tán bá sì tún wá ṣerú ẹ̀, a sì ń padà bọ̀ wá sọ orúkọ wọn lórí ètò.
Kò sí wàhálà ń bẹ. Ní àdúgbò agbègbè kan náà ni wọ́n pé àwọn ibi táwọn márúwá máa ń tò sí tó máa ń ṣe, mo ṣáà máa ń rí àwọn elétò ààbò yẹn tó máa ń lé wọn, tó máa ń lé wọn, tó máa ń lé wọn. Ó kàn di pé mo kò tún bẹ̀rẹ̀ sí ní rí àwọn onímárúwá yẹn tí wọ́n wà níbẹ̀ ni. Ah! Lóyún ọmọ agbèrò kan bá dé lọ́jọ́ kan, ló bá ní yá, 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 ó kó owó sójà, ó kó owó sójà. Ah! Mo ní sójà tún ti ń gba owó. Ah! Sójà gan tí ń lábẹ́ ńsìnyí. Sójà tí ń jàlùbọ́sà. Mo ní ibo la wá fẹ́ sá sí?
Níbo la fẹ́ sá sí?
Níbo ni àwọn aláàbò, níbo la fẹ́ fi ààbò wa sí lọ́dọ̀ àwọn tá a pè ní àwọn tó ń ṣọ́ wa tí a fi ètò ààbò lé lọ́wọ́?
Ẹ̀hẹn.
Ìwà, ẹ̀yìn, same thing.
Mhm.
Àdé wa máa ní pé ìjọba ò dá, iṣẹ́ tí ìjọba ò rán yín, òun náà lẹ̀ ń jẹ́.
Òun lẹ̀ ń jẹ́. Òun náà la ṣe ń pè ẹ̀yin ìjọba sí, kẹ́ bá wa mójútó àwọn tá à ń pè ní elétò ààbò, àwọn ẹ̀ṣọ́ ojú ọ̀nà káàkiri. Ẹ bá wa mójútó wọn. Agbára tí wọ́n ti, agbára wọ́n ti ń ṣi agbára lò.
Agbára ti pọ̀ jù lọ́dọ̀ wọn.
Àwọn olóyìnbo á sọ pé absolute power corrupts absolutely.
Bẹ́ẹ̀ ni. Ó tún sọ òyìnbó kan lẹ́ẹ̀kan ní reorientation.
Bẹ́ẹ̀ ni, wọ́n need láti reorientate wọn.
Wọ́n ní láti tún tún wọn tọ́, láti tún tún wọn kọ́, láti tún fi àwọn ìmọ̀ kan kún ìmọ̀ fún wọn.
Ẹ ní láti tọ́ wọn, kọ́ wọn. Tún wọn kọ́.
Kódà ẹ̀yin lẹ ń sìn wá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yàn yín síbẹ̀ láti sìn wá ni, kò ṣe pé kẹ́ mú wa lẹ́rú.
Bí ẹrú. Ó sì wá jẹ́ kí n wá tún fẹ́ lè gan kun. Tá bá ṣe ń bẹ ìjọba kan bá wa reorientate àwọn elétò ààbò ilẹ̀ yìí, ẹ jẹ́ kí a tún bẹ àwọn náà pé ẹ fi ìbẹ̀rù Ọlọ́run kúnṣẹ́.
Kún iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ fi ìbẹ̀rù Ọlọ́run àti ìfọmọnìyàn ṣe.
Ẹ fi kúnṣẹ́, ẹ fi ìbẹ̀rù Ọlọ́run kúnṣẹ́. Ẹ máa rántí pé iṣẹ́ yẹn ẹ ní ṣe títí láéláé. Ẹ máa rántí pé ẹ lọ́mọ, ẹ lẹ́bí, Ẹ lára tẹ́ ẹ̀ ní fẹ́ kí nǹkan tó burú ṣẹlẹ̀ sí. Nítorí àtúbọ̀tán, nítorí ìgbà tí àwọn kìnì bá ń ṣẹlẹ̀, kò ní sí ẹ̀yàn kankan bẹ́ẹ̀ tó máa bá yín ké.
Ọlá, a sọ, a gbọ́ ìròyìn bàbá ẹlẹ́ṣọ́ ààbò kan, bóyá sójà ni, bóyá army ni àbí nǹkan kan, tọ́mọ ẹ pa.
Bẹ́ẹ̀ ni, ní kò pẹ́ kò pẹ́ yìí.
Kò pẹ́, ọmọ ẹ ṣá pa. Ó ṣá pa. Bàbá yẹn ti retire o. Ọmọ yẹn wá ní nínú owó pension ẹ̀, ó gbọdọ̀ fún òun ní one point something million. The next thing tá a máa rí ni pé ó sábà àjàrí àtànàkú, ìjà burúkú ni wọ́n jà.
A wò ló, a rí lórí social media.
Nígbà tá a la rí lórí social media tí wọ́n gbé, tí àáké o, ọkọ́ o, àdá o.
Bẹ́ẹ̀ ni. Kálukú mú ti ẹ ní.
Ah!
Torí tá bá rí ọmọ yẹn náà, gbogbo ẹ̀jẹ̀ náà dà pé ó bo ara ti ẹ̀.
Ah! Gbogbo, ọmọ yẹn géńdé Ọlọ́run gìrì pa báyìí ni. Ẹlẹ́ṣọ́ ààbò. Torí àtúbọ̀tán tó sọ, nítorí ọjọ́ alẹ́, nítorí ọjọ́ iwájú, torí èèyàn kan ò lè pa owó òkúta àbí báwo ni wọ́n ṣe ń sọ.
Àtúbọ̀tán ni. Ẹnìkan lè pa owó òkúta náà ni.
Ẹ̀hẹ́.
Kó máa ṣe kinní kan.
Ah! Tẹ́yìn bá mú
Ẹni bá tajà erùpẹ̀, á gbowó òkúta.
á gbowó òkúta. Ẹ pa àwọn, tẹ bá pa àwọn èèyàn lẹ́kún, tẹ mú orí wájú, irun wájú tẹ lọ papọ̀ mọ́ tìpàkọ́, tẹ́yìn rò pé ẹ fi ń tọ́mọ.
Ó ní mo ṣe ń sọ pé kí gbogbo àwọn náà àti bá ìjọba sọ̀rọ̀, kí àwọn èèyàn tó ń jẹ́ pé elétò ààbò kí wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run sí.
Wọ́n fi tọmọnìyàn ṣe àti ìbẹ̀rù Ọlọ́run nítorí àtúbọ̀tán.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá ẹ pààyàn lẹ́kún nínú ìbànújẹ́, ẹ̀yin ń jayé, ẹ̀ ń gbowó, ẹ̀ ń tọ́mọ, ẹ̀ ń tọ́yàwó, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwo, ẹ dẹ̀ fẹ́ jèrè wọn.
Ẹ̀yin ń jayé. Ẹ pọmọ, ẹ pọmọ làkejì lọ́kún. Ẹ múyàn lórí títì, tásán, tásán, tásán tó ga lẹ̀ ń lò, lẹ̀ ń pè. Kò dẹ̀ tún ní dápò ìjọba. Ẹ dẹ̀ ti mọ̀ pé okay, ẹ ní jẹ́ kó dápò ìjọba nìyẹn. Ẹ dẹ̀ ti rí pé ẹni yìí kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ìwọ̀nba tó wà lọ́wọ́ ẹ̀, ẹ dẹ̀ rọra gbà á tí ò ní fi èpè sìn fún yín. Ẹ tún ní kó máa pa àwọn mọ̀lẹ́bí ẹ̀ kó máa yáwó.
Lẹ́yọ kọ̀ọ̀kan pé you must find the money o.
Ṣé nǹkan, ṣé àwọn gan ò ti di kidnapper bẹ́ẹ̀?
Tí wọ́n gan ju kidnapper lọ.
Ah!
Ṣé o rí àwọn kidnapper, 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 kidnapping, kidnapping tá à ń sọ yìí. Ṣé wàá rí pé àṣírí gan wá ń tú lẹ́nu jọ́ mẹ́ ọ̀pọ̀lọpọ̀ set up ni.
Bẹ́ẹ̀ ni.
Kò dé, ọ̀pọ̀lọpọ̀ náà ò dẹ̀ tún kí ń ṣẹ̀yìn àwọn aláàbò ẹ̀ṣọ́ yìí
Bẹ́ẹ̀ náà ni.
nínú ẹ̀. Torí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu jọ́ mẹ́ta nígbà tí ọmọkùnrin yẹn máa sọ ordeal ẹ̀ tó máa sọ nǹkan tó ju ẹ̀ rí. Àṣírí fi hàn pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò wà lára wọn. Nínú àwọn tí wọ́n ń lò tí wọ́n fi ń ṣiṣẹ́ yẹn.
Àdọ́dán ni now. Ah, bákan làwọn náà ṣe máa dáàbò bo ra wọn.
Ibo la wá, ibo la wá, ibo la wá sọ pé à ń lọ? Ẹ́, àwa ń sọ pé ìjọba ò da, à ń sọ pé ìlú wa ò da. Gbogbo wa pátápátá.
Ìjọba ni, ìjọba ló rògo.
Ẹ Ọlá, má jẹ́ ká gbàgbé pé ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, gbogbo ẹlẹ́ṣọ́ ààbò ló ní ipá láti kó níbẹ̀.
Ipá gidi. Ẹ mọ́ gba rìbá. Ẹ ṣàánú àwọn ọmọ yín. Kì í ṣe àánú tiwa this time. Ah ah, ah ah, àrùn tó ń ṣe abáyadé gbogbo ọlọ́ya ló ń ṣe.
Gbogbo ọlọ́ya ló ń ṣe.
Èé.
Ah.
Ó lè já àwọn ọmọ tiwa, ó lè já wa. Ẹ̀yin náà wà ńbẹ̀, ọmọ tí yín náà wà ńbẹ̀, àwọn mọ̀lẹ́bí yín náà wà ńbẹ̀.
Àbí ilé yín nìkan lọmọ yín máa rìn síbẹ̀ ló ti máa ka primary, secondary, university ló ti máa ṣiṣẹ́. Àbẹ̀rò páàrin ọ̀dọ̀ yín yẹn nìkan náà ni.
Ah ah, ṣó ń wá èmi ni?
So ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí bí ò ṣe ní dàrú, bí ò ṣe ní bàjẹ́, tí ò ní tọwọ́ yín bàjẹ́, tí ò ní dogun, tí ò ní dọ̀tẹ̀.
Tí ò ní dogun dọ̀tẹ̀. Ẹ̀yin gan ní iṣẹ́ ribiribi láti ṣe, ẹ̀yin elétò ààbò ìlú, ẹ̀yin aláàbò ìlú, ẹ ní iṣẹ́ ribiribi, ẹ ní iṣẹ́ takuntakun láti ṣe kí gbogbo ẹ̀ kó lè lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Nítorí tí wọ́n bá ní wọ́n fẹ́ lọ jí ballot box kó, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwò, ẹ̀yin náà ni.
Torí owó yìí náà dẹ̀ ni.
Àwọn náà, ẹ̀yin náà dẹ̀ ni. Ẹ̀yin lẹ máa ṣe agbódegbà fún wọn, ẹ̀yin lẹ máa guide, ẹ̀yin lẹ máa ballot box tó fẹ́ jí gbé gan, ẹ̀yin náà lẹ máa wà nídìí ẹ̀.
Ẹ̀yin gan lẹ máa defend.
Ẹ ò, ẹ dákun ẹ̀yin elétò ààbò.
Ẹ̀yin lẹ máa mú criminal, tó bá ti fún yín ní rìbá, ẹ̀yin lẹ máa sọ bó ṣe máa kọ statement.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin lẹ máa mọ̀, àwọn náà máa mọ̀ tó ṣe máa fi kan pààrọ̀ kan. Ah, ẹ dákun, àtúbọ̀tán máa lágbára. Ẹ jẹ́ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run sí gbogbo iṣẹ́ tí a bá ń ṣe pátápátá. Ẹ̀yin ètò aláàbò, nítorí àwọn àtẹ̀jíṣẹ́ tí a gbà, òun la ṣe mú eléyìí sẹ́nu léèní pé gbogbo ẹ̀yin tẹ wà nídìí ètò ààbò nílẹ̀ wa ńbí, Ẹ jẹ́ ká mú iṣẹ́ wa lọ́kùnkúndùn. Ẹ jẹ́ ká ṣe bí ìjọba ṣe ní ká máa ṣe. Ẹ má jẹ́ ká máa ṣe torí àpò wa, ká máa ṣẹ lọ́hùn, ká máa ṣẹ, ká máa tẹ̀jẹ̀ sílẹ̀, ká máa ṣe gbogbo nǹkan tí ò da, tí ò da. Àtúbọ̀tán búburú kò ní ká ṣì wà láṣẹ Ọlọ́run ọba. Èkejì mi, já máa fi lè dágbére lórí ètò.
A dẹ̀ tún fi eléyìí ṣe lọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí nìyẹn. Ká tún fi eré àtayọ̀ ká fi pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Ọlọ́run. A ó máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹṣu tí àtẹlẹsẹ̀ náà tó ń bẹ̀nà Èdùmàrè.
Tẹ̀nà wàṣà wàṣà.
A ò ní ṣìrìn, a ò ní fẹsẹ̀ kọ, a ò ní fẹnu kọ láṣẹ Ọlọ́run.
Àmín o.
Gbogbo ohun tẹ́yin náà bá sì ń dáwọ́lé báyìí yóò máa yọrí sí rere láṣẹ Ọlọ́run. Ẹ tẹ̀lé wa lórí gbogbo social media handles wa pátápátá ti iléeṣẹ́ Kaftan Television, lórí tí Ayọ̀ ń gbénú náà, lórí TikTok, lórí Instagram @ayọ̀ngbénú_alága. Ẹ jẹ́ ká gbogbo ohun tí ẹ bá ń ṣe pátápátá, ẹ jẹ́ ká bá yín gbé sí gbangba, ká mú já gbangba, limelight lolóyìnbó ń pè é. Gbogbo tẹ bá sì dòwò pọ̀ pẹ̀lú wa, wàràwàrà báyìí lọmọ ẹ tà ń tà. Ẹ kò sókùtà ń bí ajé yóò bùgbà yín ṣán láṣẹ Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ ń gbénú, dédé ara mi náà ló ṣe. Ọlá Ọ̀nàbàjọ́ máa bá wa kásẹ̀ ètò ńlẹ̀ pátápátá tá a fi sọ pé ire àtayọ̀ la máa fi pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó ṣeun èkejì mi, láṣẹ Ọlọ́run ọba, ire àtayọ̀ náà la kò fi pàdé lọ́lá Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ré, gbogbo àwa tí àwọn ọ̀rọ̀ tá a ti sọ tó ti tabá, tó ti dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pọ̀pá. Ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe. Kò sí àsìkò tá a lè ṣàtúnṣe. Ká má ṣe àtúnṣe yẹn, òun ni kò dáa. Gbogbo ẹ̀yin elétò ààbò pátápátá tẹ́ ẹ wà ní abẹ́ ohùn wa lénìí, tàbí tẹ́yin bá jẹ́ mọ̀lẹ́bí ẹnìkan tàbí èkejì, ẹ jẹ́ ká máa rántí, ká máa ṣíra wa létí pé bá lọ bá lọ, ó di dandan kí ààbò náà kó dé, kó wá bá a ní kò pẹ́ kò pẹ́. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, aya Olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní àwọn ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Gbogbo social media handles mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín ní èsì tó dáa. Bá tí wọ́n sọ pé ire àtayọ̀ láti pàdé láàárọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ti mọ̀ pé ìjíròrò òwúrọ̀ ìletò bí tá a ti máa ń jíròrò, tá a máa ṣíra wa létí gbogbo ohun tó ń lọ láwùjọ àti ohun tó ń lọ nígbésí ayé àwọn àlejò tá a bá gbé wá pàápàá. A ti ń dágbére náà rèé, kì í dùn púpọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Èkejì mi, jájọ máa juwọ́.
Ṣókí lọ́bẹ̀ oge.
Ká tún fàyọ̀ pàdé lọ́la. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.